TV wòsùwòbí.
Ìwọ olóríire tí ò ní fọwọ́ pé ọmọ tiẹ̀ sí, bá mi fún Alhaji Àkàndé Òbésèré láti ọwọ́ as he's coming up to this wonderful stage. Ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́. Thank you very much, God bless you. Alhaji Abdulwaheed Salawudeen Buruji FC, Aláṣẹ Buruji Sport Academy, Alhaji Buruji Sports Magazine, thank you.
Lẹ́ni gbogbo ayé tí mo bá jẹ, bàbá ní ara mi ní ìgbádùn tí mo bá ṣe.
Pẹ́pẹ́ pèsè ló ṣeré. Èmi gángan máa dẹ̀dẹ̀ gbẹ́jọ́. Èmi gángan máa dẹ̀dẹ̀ rí. Ẹjọ́ máa lọ mú gbogbo burúkú jì máa lọ jẹ́ gbogbo. Ó ṣe mí bíi pé kí n ṣá máa jó ìyá ṣáájú. Ó ṣe mí bíi pé kí n ṣá máa jó àmọ̀dá ṣáájú. Ẹ̀yọ́ mi máa wọ̀rọ̀ mọ́ra àbá àfíjù gbẹ́ngẹ̀. Ọmọ náà yóò kó dúpẹ́ dúpẹ́. Àwọn ni ọmọ tó event center lọ́wọ́lọ́wọ́ ìyẹn ní ìgbogbo. Ẹ̀yọ́ máa wọ lẹ́ẹ̀mọ́ra àbá o. Èèyàn ta àkọ́dé aláàsì nílẹ̀ yóò. Ó ní ní alágbà láàfin ìkòjú. Lẹ́yọ́ ọjọ́ mọ́dé olówó ẹ bá mi kí ẹ̀yọ́. Lẹ́yọ́ èèyàn tẹ̀mí àkọ́ndé olórí bàbá mi lóko so. Lẹ́yọ́ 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 lẹ́yọ́. Màá bá mi tọ́jú ògùn lọ. Ẹnjìnìá gbogbo ọ̀gbẹ́ bá mi kọ́ wọn wa. Ó ṣe lẹ́yọ́ mo dúpẹ́ ọjọ́ ọgbà mi lálejò lọ́jọ́ ọjọ́ sí. Ìyẹn ní ìkọlù ìwà ìlú mẹ́lẹ́. Ayé bá mi kílẹ̀ yóò. Èèyàn ti ní àpọ̀lé olóòjì aṣáájú. Àbáṣe àkọlé ó ti di wíwá rẹ̀. Àjíwọ́ kí ẹ kú kálẹ̀, àjùwọ̀n aláwẹ̀ àjíwọ́. Atlanta Foundation Amẹ́ríkà lọ́síwá. Ẹ máa kú kalẹ̀ àjọpẹ̀ ní gbogbo. Bẹ́ẹ̀ni ọmọ náà yóò fi ṣayé lọ́wọ́lọ́wọ́. Ó láyé kan ló wà bẹ́ẹ̀ jẹ́ ká ṣayé ẹ̀yọ́. Má jẹ́ kó ọjọ́ kọjọ èèyàn kan lè bá sì yan ṣe o. Fine boy ẹ̀yọ́. Máa wọlé àlàdé mú sí olúwọ̀. Olúwọ̀ mọ́lẹ̀. Ẹ̀rìmọ̀ ọjọ́ ìmọ̀. Èmi ò lè ṣe bàbá lọ́fọ̀. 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 Bẹ́ẹ̀ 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 kọ̀ bẹ́ẹ̀ kọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Olúwa wá sí ní òkè ìmọ̀ sí gbòdù. Èmi ò lè ṣe bàbá lọ́fọ̀. Báwo ni Ọláwálé Aláṣì Hamzat? Ọláwálé ní máa wọlé mọ́ra bá. Aláṣẹ Omar Small Event Center. Ilé ìjọ wa ní kò. Jọjọ́ ayé máa dàgbọ́n jọkọ́ burújì. Àkọjá ìdí inú mi àmọ̀wá adé o. Ọláwálé ní Aláṣì Hamzat tún náwó. Àfijù kẹ́rin afọ owó lè tọ́ ló ń dálọ́lá.
Aláṣẹ Amúsàtò Làwálé. Aláṣẹ ó máa dìfẹ́ǹsì. Ọláwálé ṣòun tó wù. Àwa ni yóò máa ṣe lọ́wọ́lọ́wọ́. Aláṣẹ ó máa ṣe Láwálé. Aláṣẹ bí máa wọlé parọ́. Fàṣẹ lélelélelélele. Àní lẹ́ni gbogbo ayé tí mo bá jẹ. Bàbá ní ara mi ní ìgbádùn tí ó bá ṣe. Bàbá ní ara. Fàdé Kẹ́mi ó ṣeun. Ọ̀dà mọ́kànlá Fàdé Kẹ́mi. Èèyàn tàṣà bí adé mi. Fàdé Kẹ́mi. Fàdé Kẹ́mi ọmọ tí Ìbàdàn. Ọmọ tí Ìbàdàn májámájá. Fàdé Kẹ́mi. Òun tún dà, òun tún rè. Òun tún dà o, òun tún rè. Ẹ̀rí ní ìgbádùn lọ́wọ́ àpápá. Wọ́n máa ti lọ́wọ́ ìjà gbé ń jáde lọ́wọ́. Túndé ní kó kalẹ̀ Jagunlabi. Ìyàbọ̀ tó jẹ́ tó lẹ́nu ní ìṣúlẹ̀. Ọkọ̀ lára nígbà tó lọ ń dánúlá. Èèyàn tèmi àkọlé àbàṣe tipẹ́tipẹ́. Dọ́tọ̀ ayídì kúrújì. Ó máa kú kalẹ̀ káàbọ̀ láti London dáadáa lókúdé. Owó bàbá mi sì sùúrà kúrújì. Àjọjáyé gidi nílùú London o. Àjọjáyé gan nílùú London o. Àlìyájí wáyé Dr. Wáyé ní burújì yóò o. Máa ń tọ́jú ẹni lóhùn ìbò. Ọmọ tí ìtàmọ́ omi ẹni lóhùn yóò ṣe ó ṣe. Èèyàn tá a kọ́ lé abàṣe mi lò. Ṣètọ́jú mọ́ ń gbé karaṣì. Àwọn sákẹ́ olúwo, sákẹ́ olúwo. Ẹ̀yin láwọn tèmi àkàndé olóògùn òjò. Bàbá sákẹ́ olúwo, àwọn tí ìdòwò. Bá ń ṣètọ́jú kásìmù, òyìnbó ní pákó, òyìnbó ní pákó mi kásìmù. Tí bá gbọ́ ìgbò sí ló ṣeré ní ìjọba lẹ́lẹ́lẹ́lẹ́. Òwe sẹ́yìn French máa ń ṣe lọ́jọ́ ìbí lẹ́yìn 16th of March ní gbogbo ní gbogbo. Àwọn ṣẹ́gun ṣẹ́gẹ̀ mi làgbàṣẹ́gun ètò tẹ́ẹ̀rí ẹ̀ o. Àṣẹ́gun ṣẹ́gẹ̀ mi àfíjú pírẹsẹ̀ntà tó lọ dálọ́lá. Èèyàn tètè kù mi kó mọ́ ní Àjàyí Adé mi o. Àjàyí Adé mi ò ní dòwú. Ó ṣe mí bíi pé kí n ṣábà jó ní àkàndé aṣáájú. Máa wọlé ṣẹ́gun ṣẹ́gun àṣẹgẹ́ ṣẹ́gun ṣẹ́gun àgbàṣẹ́gun ògbèsè bí àfẹ́sì. Èèyàn tẹ́ jẹ́ kú mọ́ ni ó ṣe ṣẹ́gun àṣẹgẹ́ ìbẹ̀rẹ̀ tẹ́rí ẹ̀ òun kọ́ lóníṣẹ́. Alọ́lọ́wọ́ ọba Elédùmarè Rẹ̀mí máa wò lẹ̀ máa bá. Pepsi àfikún fashion designer. Èyí sì dá mi jẹ́, ìyẹn dá mi jẹ́ mi já kó. Èèyàn sì tàbí omi máa jẹ́sà. Máa jẹ́sà ṣáàlì fàdà mi. Ọmọ tìbàdàn nílé orí ọ̀yọ́. Àti omi máa jẹ́sà. Àti wà Afẹ́nifẹ́re. Afẹ́nifẹ́re ṣálẹ̀ kan wa. Àti ó máa jẹ́sà mi. Àti ó máa jẹ́sà mi. Èèyàn dàmí jẹ́ mi jà kọ́ ògùn. Èèyàn dàmí jẹ́ mi jà kọ́ ògùn. Èèyàn dàmí jẹ́ mi jà kọ́ ògùn. Ọmọ àbàdàn nílé orí ọ̀yọ́. Tó máa ṣeré mi. Ọmọ tí bá gbá mi. Rẹ̀mí rẹ̀mí. Àfikún fashion designer. Àpadà sí burúkú oníkan ẹ̀ o. Ẹ bá ń kí rẹ̀, ẹ bá ń kí rẹ̀. Rẹ̀mí bàbá ẹ̀ àwọn ọmọ yọ̀yọ̀ ọmọ ìjà ọ̀la èdè sẹ́yìn alákìíṣe bàbá. Ṣàlọ́ lè mọ̀ jẹ́ bí mo yẹ. Yóò rẹ̀ ní tó lè mọ̀ jẹ́ bí mo yẹ. Àyọ̀bọ̀ lọ́run ló lè mọ̀ jẹ́ bí. Rẹ̀mí ayé kan ló wà, ẹ jẹ́ ká ṣàyè. Rẹ̀mí ayé kan ló wà. Ìlú bàbá ìlú dé. Ṣáàbà ń tọ́jú fádà, àdìyọ adébí máa jẹ sàmì. Àdìyọ adébí bàbá mi máa jẹ délé. Màjẹ́sà orí mi dára Ìbàdàn tàbí òye. Orí ẹ̀ dára. Orí ẹ̀ dára Ìbàdàn tàbí òye. Ìlú aláfẹ́ o, Ìbàdàn, ìlú olẹ́kọ̀ọ́ Alábí. Ìlú Òbẹ́sẹ̀rẹ̀ Ìbàdàn, ìlú Adélakùn bàbá wa. Orí ẹ̀ dára, orí ẹ̀ dára Ìbàdàn. Ẹ jọ tẹ bá ọmọ tó dùn ẹ fowó ṣeré. Bùkálẹ̀ àjíwú pẹ̀lú mi sùn tí ó ṣe ó kọ́kọ́. Àdùn ọ̀gá bẹ̀bí mi àjíwú. Èèyàn sì bàbá kẹ́bẹ̀ bí mi ló ṣe. Èèyàn ti tí kábí ìrásù àdùnkẹ́. Èèyàn yìí ká bẹ̀bí mi sùn tí ó ṣe. Àṣà mi sùn sí mi máa ó lẹ̀. Àṣà mi sùn sí kẹ́ bá mi kọ́ ọmọ rẹ̀. Yé ṣáni sùn sí ṣe bẹ́ẹ̀ lọ́wọ́ ọba. Àṣà mi sùn sí kẹ́ bá mi kọ́ ọmọ rẹ̀.
Bọ́lá hàn ṣáàlì àṣàbí sísè. Ọmọ Ìbàdàn lé Olúyọ̀lé. Ọmọ Ìbàdàn lé Olúyọ̀lé. Èèyàn tàṣàbí adé. Oṣù ṣáàlì. Afọláṣadé mi, ọṣẹ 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 ọṣẹ. Fọláṣadé mi, ọṣẹ. Àwọn tọmọgbọ́lá àwọn tàṣàbí ìjọ́jọ́. Wọ́n ní àṣàbí adé mi, èèyàn ta Fọláṣadé. Fọláṣadé mọ̀dà mọ́gbọ́lá ọmọ ṣèbàdàn mọ́gbọ́. Mọ̀dà tí mọ́gbọ́lá Ṣadé bèbí bèbí. Wọ́n bẹ́ẹ̀. Ókè. Afọláṣadé mi sọ̀dí kọ́ òun jójó. Kò bá yà lájì àlàdé tí olú ọmọ. Olú ọmọ àlàdé tí jagun bàbá Ṣadé tó fi kẹ́mi ọkọ̀ yé wá dé ọkọ̀ tàbú kí bẹ́ẹ̀ni èyí olú ọmọ. Wọ́n bẹ́ẹ̀. Àlàdé tí olú ọmọ tó ń jáwọ́ sí ìhù. Ọmọ wọn ní kò lórí ìhù ẹ̀ka lọ sókìjọ. Àlọ́bà náà la ní ìyẹn lókìjọ. Olúwa ọmọ ẹ máa wò lẹ̀ àlàbíàdé àlàdé tí ìhù. Jagun bàbá Ṣadé sóbì kẹ́mi. Ọmọ wọn ní kò lórí ìhù ẹ̀gbọ́n méje. Wọn láì orí adé lórí ẹ̀ ọjọba. Ọjọba ìyẹn lóyìnjó àlàbíàdé. Àti wọn bá yà ájà ṣàgbọ́lọ́ níṣẹ́. Ìyẹn ní lórí ẹ̀gbọ́n mi. Àlàbí àdéhùn tí ò mi. Aláṣẹ ní Kings Hotel. Aláṣẹ Masfat Motors. Aláṣẹ ní Kings Water. The Kings Step Water. Bàbá tàbí kí bèbí. Bàbá Yétúndé. Bàbá sì lè di ààyè tàbí Yétúndé. Àlàbí àdéhùn tí ò olúwọ̀mọ́. Ó dẹ́rì mọ́ o. Ẹ̀rì mọ́, àlàdé dẹ́rì mọ́ o. Máa bá mi tọ́jú ìbúra ìmù. Ọkọ ìlú kẹ́ẹ̀ká lọ ní ìgbésẹ̀. Ọkọ ìlú ìbúra ìmù. Ìbúrò èèyàn ti tèmi àkànfẹ́ ọ̀rọ̀ sí. Ó dẹ́rù mọ́ o. Ẹ̀rì mọ́, àlàdé dẹ́rù mọ́ o. Èmi ò lè ṣe ìbàfọ́lọ́fọ́. Èmi ò lè ṣe ìbàfọ́lọ́fọ́. Èmi ò lè ṣe ìbàfọ́lọ́fọ́. Bẹ́ẹ̀ kọ̀, bẹ́ẹ̀ kọ̀, bẹ́ẹ̀ fẹ́. Olúwa mọ̀ sí ní òkèlè ẹ̀rí mọ̀ sí kòlù. Èmi ò lè ṣe ìbàfọ́lọ́fọ́. Ṣíàmà làlàdé lọ́dọ̀ mi. Ṣíàmà làlàdé. Ẹ má nàlàdé o, ẹ má pàlàdé o, ẹ má sọ̀rọ̀ àlàdé láyé wá. Ṣíàmà làlàdé lọ́dọ̀ mi o. Ṣíàmà làlàdé. Ẹ má bá wí ẹ má bá jà o, ṣíàmà làlàdé. Àlàdé àdèmù tí mi. Àlàdé àdèmù tí mi. Fine boy Àlàdé. Aṣọ àlàdé fine boy.
Àkàndé ló ṣeré fún. Òkú lọ́wọ́ ọjọ́. Èèyàn tèmi ní Ibrahim mi. Ọmọ tójú náà kèmí. Ìmọ̀lẹ́ta Àkàndé olóòjì. Baálẹ̀ mi lè ṣe. Àpàdà sí burúkú nípa ẹ̀rọ. Ìkúrò ọ̀dọ́mọdé olówó. Ọmọ tí ṣó láìké mi. Èèyàn tèmi Àkàndé mi yá bá sí. Baálẹ̀ mi dúró. Ìdúró ipò ọba dára o, ipò ọba. Baálẹ̀ ipò ọba dára o, ipò ọba. Ipò ìwú ẹ lọ́pọ̀lọpọ̀ kò lè máa rẹ̀. Ìgbà tó kọ̀ tó náà lówó, tó kọ̀ tó náà lọ́ṣọ̀. Wàá dẹni àtàtà, wàá dẹni àyẹ́sí, wàá dẹni àtàtà, àwa dẹni táyé fẹ́. Bàbá lórí bá jọba lọ́la, kò lè máa rẹ̀. Kó dáhùn ní bó ṣe ṣe bẹ́ẹ̀. Ìbúrò, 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 ṣónáìkè, ìbúrò, ṣónáìkè. Wọ́n ò lọ́wọ́ ẹ̀ ṣe. Mọ́tò ṣọ́nà ìgbẹ́, ṣọ́nà ìgbẹ́ tó ń jẹ́ Ibrahim. Òyìnbó ní ọkọ̀ sì ni ó ṣe. Bàbá tí Ibrahim mi ẹ̀ bá mi kọ́ ọmọ rẹ̀. Èèyàn tèmi Àkàndé olókùn òjò. Aláṣẹ Highlander Hotel, oníléeṣẹ́ ẹ̀yà yamiyami létí omi. Bó o bá fẹ́ ṣayé etí omi. Iléeṣẹ́ Ibrahim mi ò jẹ́ àlọ́. Ìmùlẹ̀ tèmi Àkàndé olókùn òjò. Wọ́n rọ́ọ̀kùn ẹ̀ṣẹ̀. Ìbúrò wọn rọ́ọ̀kùn ẹ̀ṣẹ̀. Wọ́n ṣe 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 kó bàjẹ́ òun. Wọ́n ṣe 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 kó bàjẹ́ òun. Wọ́n ò rọ́ọ̀kùn ẹ̀ṣẹ̀. Àlàyé tó jayé jù ó jayé jù. Ìbúrò jayé jù. Àlọ́ jayé jù. Ó máa ń jayé. Bí ẹni máa kú. Ṣèbí ṣọlá o. Ìbúrò jayé jù. Bẹ́ẹ̀ ẹ̀mí ẹ̀ á gùn. Ó máa ń jayé gan. Ìbúrò jayé jù. Òyìnbó ní pọpátì. Àlọ́ jayé jù. Ìbúra ìmọ̀ ọmọ ṣọlá ìgbé. Bá ń tọ́jú ayé.
Face TV wòsùwòbí.